Kí màmá ẹ̀ ò kú, èmi ni bàbá ẹ̀, màmá mi dẹ̀ wà lọ́dọ̀ mi nínú ilé yẹn.
Màmá wo ló wà lọ́dọ̀ ẹ̀? Ṣé òun ló bí ni?
What is it?
My mother.
Kí ló ṣe yẹn?
Ti pa mí.
What are you talking?
Mo ò fẹ́ kó jáde kúrò nínú ilé until tí bá ti sọ fún ẹ pé kó jáde.
I want to get out of here. Mi ò lè dúró níbà mọ́. I don't feel safe here anymore.
This place is very safe for you.
Mama, ẹ wá, ibo lọmọ yín wà?
Kò sí nílé, mo sọ fún yín pé kò sí nílé, tó bá dé máa jíjẹ́ gbogbo ẹ̀ wálé.
Ilẹ̀kùn ọ̀run ti ṣí sílẹ̀ fún ẹ láti gbà ẹ́ lálejò.
When do you plan to tell me?
When do you plan to tell me?
Ó máa sọ mi pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. Tó bá dẹ̀ ti kù sátàkà sọ, wọ́n máa tún sọ fún mi pé òun ò sọ mọ́, òun máa sọ later. Ṣé pé kò nífẹ̀ẹ́ nìyẹn?
Àṣírí ńlá lè fẹ́ tú yìí. Àṣírí kí ni?
Check of ₦5 million.
Ìwọ àti màmá ẹ̀, gbogbo tó ń bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yẹn jù ẹ̀. Àdéhùn wípé gbogbo tó jẹ mọ́ nǹkan tó yẹ kí n ṣe fún mo ti ṣe fún yín. Ọmọ belongs to me and my wife.
Ó ti o.
Ibo náà ti ń ṣerú ẹ̀ lẹ́yìn ìgbà tó ti gbowó tó ti lọ?
Why are you so secretive? Irú ẹ̀dá wo gan ni ẹ̀ náà? But what?
Are you trying to play pranks with us?
No, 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 sir. I'm not playing any pranks, sir. Ẹ jọ̀ọ́, sir. Ẹ jọ̀ọ́.
Dárasọ́lá. Ta ni ẹni tí wọ́n fura sí kó lè máa ṣàwọn iṣẹ́ ibi?
Okay, big mama, ṣé kí wọ́n sọ pàtì fún yín sìn? Mo gbọ́n tẹ́ sọ, but mi ò tí ì gbà.
Kí ló dé tà sí nígbà?
Ẹ kàn waste life àwọn èèyàn bó ṣe wù yín. Òfin sọ wípé ẹ tó bá pààyàn, ó máa pa ni.
Kí ni nǹkan tó wá fà á tẹ́ fi ń pa àwọn èèyàn?